Esabod, mi ò fi yọ ẹ bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ yìí yọ bàbá Mohbad. Esabod, ǹjẹ́ o tiẹ̀ jáde lọ o wá ọmọ rẹ nílùú Nàìjíríà lọ́tún lọ́sì, ò ń gbáwọn èèyàn ṣépè kiri ni? Mo bi ọ́ léèrè, ẹ tún ṣèyẹn lé ní. Ńgbà tí ọkọ ọmọ rẹ pokùnso, ṣé o ò tewé àtegbò, o ò travel kiri? Ìjọ mélòó ló ṣe ń lé fún un? Ṣojú wa sá ní gbogbo ẹ̀. Ilé yẹn tó ní bàbá Mohbad ó jogún ọmọ rẹ̀, ilé tí ọkùnrin yẹn rà ṣe bí lo gbójúlé. Esabod, ìwọ lẹ́nu àti ṣépè fún bàbá ọmọ ọlọ́mọ, ọmọ olókìkí káàkiri ayé, tó jẹ́ pé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ sétí. Tí bàbá Mohbad bá tọ̀ lásán, ẹ nígbẹ́ ló yà. Èwo wá ló wá kí èpè mọ́lẹ̀ sí ogún ológun tó dẹ̀bi ti àyà tí? Kí lẹ fẹ́ kí bàbá yìí ó fi live? Kò sí. Kí bàbá ó lọ ṣọ́ọ̀ṣì kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí ẹ̀ bá tiẹ̀ jẹ́. Ó dúró lórí pé ẹ fóun ní kínní, ó sín ẹni bò ló ṣe sí ẹ lóru ló fẹ́ sín. Èmi sọ pé àárọ̀ náà sí, àárọ̀ sì làwárí pé wọ́n gbọ́mọ sí kòtò. Bàbá ò mọ kú tó pọmọ dòní, wọn ò jẹ́wọ́. Àwọn bíi mẹ́rin bíi márùn tó wà nù ilé ẹ mú wọn, ẹ fèpè ṣe tàwọn yẹn. Ẹni ẹlẹ́ni tó wá wá tán ń dà boríborí tó jọmọ rẹ̀, ẹ wá lẹ́fẹ̀ẹ́ fèpè ṣe tiẹ̀. Ní ojú tẹ̀mí fi wò ó yìí, kò sẹ́ni tó máa lọ free lórí ọ̀rọ̀ Mohbad, lórí monetization, lórí ọ̀rọ̀ Mohbad nìkan lè pe yín lè ja, èpè yín ó jà yín, ìdààmú tẹ́ ẹ fi ń dààmú ọkùnrin yóò dà yín láàmú. Kí ló dé? Ẹ tìyábọ̀ mọ́lé, ẹ gbowó ọwọ́ rẹ̀.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá wa tẹ́tí sí ntí Esabod sọ sí bàbá Mohbad àti gbogbo bá ṣe ń go against bàbá yẹn. Èmi náà wá ṣàlàyé tèmi nínú ẹ̀, torí ẹ dákun, torí Ọlọ́run, bóbìnrin ṣe ráyé wá, bẹ́ẹ̀ lọkùnrin náà ṣe ráyé wá o, bẹ́ẹ̀ lọmọdé ṣe ráyé wá, bẹ́ẹ̀ làgbà ṣe ráyé wá. Ọmọ mọ́ pa mí, mọ́ pa mí, tọmọ bá para ẹ̀, àwọn ará yòókù ò jàyè o. Ẹ gbọ́n tí Esabod sọ sí bàbá yìí, kémi náà tó wá dé sí padà kí n ṣe àlàyé fún Esabod. Ẹ máa gbọ́ o, torí yóò lóun fẹ́ òun ní làákàyè tàbí òun fẹ́ advice èèyàn. Ẹ máa gbọ́ dìwé bó ṣe sọ̀rọ̀.
Nígbà tí inú ẹ ti ń dùn tó ti ń gbowó lórí ọmọ ológo, gbogbo ọmọ ẹ náà ló kọ́ pósí fún. Orígbódùn gbogbo ọmọ ẹ, o gbọ́dọ̀ lù wọ́n pa kó mọ fi gbowó lọ náà ni, kó mọ fi sign record label. Àga lẹ́nu lọ́hùn ó ṣe ọ́, ó tọrọ lábẹ́ bíríìjì báyìí, kó dá 100 million fún ẹ, kó sign record label, kó sign lawyer label, kó sign any label label. Ó máa tọrọ jẹ ni, ó máa tọrọ mu abẹ́ bíríìjì. Egbò náà wà fún ẹ ní egbò àdá àjìnà tó mọ̀ ọ́n n tó ṣe. Yorùbá yẹn is never done. Níjọ́ tí mo ti ń gbélé ayé going 63, mi ò gbọ́ rí bóbi ń jogún ọmọ ẹ, mi ò gbọ́ rí, torí àwọn tó fẹ́ jà fún ẹ, torí pé wọ́n fẹ́ fi òkú ọmọ ẹ tọrọ owó. Wọ́n ní bó ṣe ń wọṣọ rẹ̀ dá, wọ́n ní bó ṣe ń gbélé ìjà tó kún fẹ́ fi ẹ tọrọ owó ni, tó kún lórí burúkú olóṣì. Ẹ má ti rí ojú ẹ náà tó dàbí ojú nànà ọmọ rẹ̀, ẹ mọ̀ pé lórí burúkú ọkùnrin, ẹni àìjírí, ẹni àìjíkò, akíndánidání ọkùnrin. Ó tiẹ̀ tó wá tọrọ owó yẹn ní kọ̀rọ̀, ó ò ṣe ní kọ̀rọ̀ kó tiẹ̀ máa ra ṣe, ó ń ṣe ń gbangba ni olóní ráìtì lórí ọmọ ẹ. Lórí burúkú olóṣì, kò láìpẹ́ láì jìnnà wàá lọ bá ọmọ ẹ. Agbára àṣẹ ìlú wọ̀. Orúkọ mi ni tó bá nídìí láti ṣàfihàn Adétòkunbọ̀ Àṣàbí Esther, ọmọ Adéòtí Fóyèkẹ́ Àtinúkẹ́ Alákẹ́ lórúkọ ìyá tó bí mi.
Ṣé ẹ gbọ́n tó sọ báyìí? Èmi wá ní àlàyé lórí ọ̀rọ̀ tí Esabod sọ.
Àti tí àwọn èèyàn tán ń gbé kiri lórí bàbá yìí, torí gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. A lè sùn ká kọrí síbì kan náà o. Àìmọye èèyàn kú o. Tí ó bá jẹ́ pé Esabod náà ló bá kú, yóò mọ̀ move on. Esabod, mi ò fi yọ ẹ bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ yìí yọ bàbá Mohbad. Esabod, ǹjẹ́ o tiẹ̀ jáde lọ, o wá ọmọ rẹ nílùú Nàìjíríà tó gbé sí? Ọmọ yẹn mọ̀ yí lórí ni. Ẹni tí ò bá tí ì bímọ tán kò gbọdọ̀ fi wèrè bú ọmọ o. Sọ̀rọ̀ mi yé ẹ. Ọmọ yẹn yí lórí, ǹjọ́ kẹ́dùn ọmọ yẹn? Ó mọ̀ ń ṣiṣẹ́ lòun blọ́ọ̀gì lòun ṣépè lọ ni. Ó mọ̀ ń gbowó lọ́tún lọ́sì, òun gbáwọn èèyàn ṣépè kiri ni. Mo bi ọ́ léèrè, ẹ tún ṣèyẹn lé ní. Ńgbà tí ọkọ ọmọ rẹ pokùnso, ṣé o ò tewé àtegbò, o ò travel kiri? Ìjọ mélòó ló ṣe ń lé fún? Ṣojú wa sá ní gbogbo ẹ̀. Ilé yẹn tó ní bàbá Mohbad ó jogún ọmọ rẹ̀. Ilé tí ọkùnrin yẹn rà ṣebí ló gbójúlé. Ọkọ rẹ̀ tó jẹ́ bàbá ọmọ rẹ̀ ló sọ ipò bá ọkùnrin yẹn sùn, lọkùnrin yẹn ò mọ tí ó ṣe mọ́. O fọ́ọ̀sì arákùnrin yẹn, ó bá a sùn, ọkọ ọmọ rẹ̀ tó jóyìnbó ìyẹn sì níbo ni kóun gbà. Olóò máa purọ́ mọ́ tí ò bá gbà, tí ò bá ilé ṣe, ó ṣe tán ṣe bírú nítorí ilé tó ti rà yẹn kó lè bá a lọ tàbí kó pokùnso ń lọ fi ṣe tó ṣe yẹn. Ìgbà tọ́lọ́run ò mú ẹ ńkọ́. Ilé yẹn ìjọba mọ̀ padà gbà lọ́wọ́ ọmọ rẹ̀ mọ́ ni. Ẹ fẹ́ jogún ilé yẹn mọ́ lórí ni. Ìwọ sì ló fẹ́ jogún ilé yẹn mọ́ lórí kó lè bá a sọ èyí tí sọ́ṣà gbélé ẹ lọ́wọ́ ẹ bá jọ kó papọ̀ ni. Esabod, ìwọ wá lẹ́nu ní ìsìn ò ṣépè fún bàbá Mohbad. Esabod, gbogbo èpè tó ṣẹ́ fún bàbá Mohbad, àfi tó o bá nawọ́ sókè pé gbogbo ṣóò tó ṣe lórí bàbá Mohbad, lórí Mohbad again, o gba monetization lé lórí. Ilé pè yẹn lè ja ọkùnrin yìí o. Ǹjọ́ gbọ́ ṣe yẹn lé ní Esabod, ìwọ lẹ́nu àti ṣépè fún bàbá ọmọ ọlọ́mọ, ọmọ olókìkí káàkiri ayé tó jẹ́ pé ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ sétí. Tí bàbá Mohbad bá tọ̀ lásán, ẹ nígbẹ́ ló yà. Èmi ò gbé lẹ́yìn rẹ o. Kí ló dé tí mo fẹ́ fi bàjá? Òun ló lọ́mọ ẹ. Ǹjẹ́ ọpọlọ yín gbogbo yín pátá tẹ́ ẹ wá kóbo bàbá Mohbad lẹ́yìn, ǹjẹ́ ọpọlọ yín sọ fún yín wípé ẹ darí sórí àwọn ọlọ́pàá kí ọ̀rọ̀ bàbá Mohbad ò lè bá àṣẹ? Kí ló dé tẹ́ ẹ̀ fi mú Wùmí, tẹ́ ẹ̀ fi mú Dàróṣà, tẹ́ ẹ̀ fi mú àbúrò rẹ̀ kẹ́ ẹ kó wọn sẹ́wọ̀n kán sòótọ́ kí ìyá Mohbad náà wá tẹ̀lé kó o tọrọ orí ibi jáde, tàbí kán tún gbé bàbá Mohbad fámìlì rẹ̀ kan gbé fóònù rẹ̀ lásán, fóònù ìyàwó lásán, ó lè fún wọn lẹ́fídẹ́ǹsì. Ó ṣépè láwọn yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ ronú kan gbogbo yẹn, kẹ́ ẹ tún wá lọ ronú kan orin tó kọ àtọ̀rọ̀ tó sọ kalẹ̀ wípé ọlá wípé mo ti sọ síkírìtì mi fún ẹ, mo ti ṣí àṣírí mi fún ẹ, ń ló fi ń ṣe mí báyìí. Ó lè ṣeé ṣe kí bàbá Mohbad kó mọ̀ ìpọ̀ ọmọ òun tí ó ti gun gire kọjá ewé. Síkírìtì wo ló wà láàrin Wùmí àti Mohbad tó sọ fún ìyàwó rẹ̀ tíyàwó wá lò àgẹ́ǹsì ẹ̀ tí ò fi wọ́rí? Ìyàwó tún wá jẹ gàba lórí gbogbo wọn. Ṣé ìyàwó ò tí ì move on ni? Mo béèrè owó tíyàwó ń kó fún àwọn blogger tó san fáwọn blogger, ṣówó Mohbad kọ́ ni?
Aṣọ tẹ́ ẹ rí lọ́rùn bàbá Mohbad, Photoshop náà ṣe. Kò lọ ilé rẹ̀ kó lọ kó aṣọ. O ò dé lọ bẹ̀ Esabod kó lọ wádìí dáadáa. Ṣé bí Kútọ́nù nìwọ́ gbà lọ yẹn? O ò ṣe lọ sí ilé bàbá Mohbad kó lọ wádìí dáadáa kó tó máa fèpè ṣe ti bàbá yìí. Àrígiṣẹ́gi àforí ara rẹ̀ rú o. Kẹ́ ẹ lọ panu yín mọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Síkírìtì wo ló wà láàárín Mohbad àti Wùmí? Ó lè ṣeé ṣe kí bàbá tó wo irú ìrìn àjò tọmọ yẹn rìn àti ibi tó kó sí. Mohbad lè wà nú ẹgbẹ́ kọ́tìsì. Kí ló dé? Tó bá jẹ́ ló bá pa ńkọ́? Ṣáàmọ́ ni. Ó dáa, ẹ̀yin ní bàbá ń gbowó, ṣé ò ní gbowó? Ta lẹni tó kọ́kọ́ fi Mohbad gba owó? Ẹni tí ìmọ̀ ṣe bíi Mohbad mọ̀ ni, tí kì í ṣe ẹbí Mohbad. Ìyábọ̀ Òjó gbogbo owó tó gbà sínú ṣáríìtì rẹ̀, ṣé wọ́n kó fún bàbá Mohbad? Kí ni wọ́n ṣe fún Wùmí nínú ẹ̀? Èló náà san fún Wùmí nínú owó tó wà ní àkáǹtì ṣáríìtì Ìyábọ̀ Òjó? Abéèrè, ta ló kọ́kọ́ ń gbowó lórí ọmọ yẹn? Gbàrà tán sí tán. Nídàkejì, ìyá ọmọ ò ṣe sòótọ́ ọ̀rọ̀ ń tó bá nínú ilé yẹn. Bàbá sọ gbogbo bó ṣe rìnrìn àjò rẹ̀ wọnú ilé yẹn gbà wọ́n pè pọ́mọ kú, wọ́n tún fẹ́ẹ́ dá padà. Bí bàbá Mohbad bá ṣeré, kódà kó mọ gé èékánná báyìí, níṣẹ́ lẹ máa ló ń fokú ẹ̀ ṣeré. Ẹni ó mọ̀ dóbò, ẹni ó mọ̀ fẹ́yàwó, ẹni bò ní ṣe ń wò báyìí, ẹni bò ẹ fẹ́ pa ni. Ṣé ẹ fẹ́ pa ni? Bàbá àtọmọ ẹnìkan ni ó fẹ́ nìkan sílẹ̀ láyé. Ásídẹ́ǹtì tó bá ṣe tán tí ó bá pa ẹbí ara tán bá jọ wà nù mọ́tò náà máa jọ kú pọ̀. Mo béèrè, Esabod, ìwọ ti jogún àwọn ọmọ rẹ kò sì gbé ọ. Gbogbo ogún tí àwọn Ìyábọ̀ ń jẹ lónìí lórí ọ̀rọ̀ Mohbad, tí àwọn blọ́gà tán fún lówó tán ń jẹ lónìí lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ẹ̀yin pátá tẹ monetization kìíní yìí, ṣé ẹ̀ gbowó lórí ọ̀rọ̀ Mohbad? Ó wá fẹ́ mọ bú bàbá Mohbad, ó ní yóò gbé gbogbo ọmọ rẹ̀ sí. Ǹjẹ́ wọ́n mọ bóyá bó bá dá padà ó lè ṣẹlẹ̀ lé ọ lórí? Tí bàbá yẹn bá dá, bó ṣe dákẹ́ yẹn, ó ti padà lé ọ lórí o, torí bàbá yìí ti bojú wẹ̀yìn. Béwúrẹ́ bá bojú wẹ̀yìn, ó fẹ́ pè félépe. Bàbá Mohbad sọ fún ẹ o, dẹ̀yìn lẹ́yìn rẹ̀, ẹ dẹ̀yìn lẹ́yìn arákùnrin. Àwa yìí náà la ní ó lọ rè gbéyàn kan wá, ẹ ó fẹ́ mọ̀ gbó, ó tún jù wọ́n lẹ̀lẹ̀. Ìyá Mohbad kò ní iye owó tán ti ọ́fà rẹ̀ pé ó mọ́ sòótọ́ ọ̀rọ̀, kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ kò lábò pẹ̀lú ọkọ ẹ̀. Kò ní iye owó tán ti ọ́fà rẹ̀ ni, kò ní promise tán ti ọ́fà. Kí lẹ promise ọkùnrin? Kí lórí èébú àtèpèlẹ̀ ń gbéṣẹ́? Ẹ̀yin tẹ́ ẹ bá fún lówó náà, ẹ tún mọ̀ dá bóríborí, kò gbọ́dọ̀ tọ́ o, ibi ni kò tọ̀ sí o, ibi ni kò yàgbẹ́ sí o, ibi ni kò ṣe gbá. Ah ah, kí ló dé? Kí ló dé? Ẹ ṣe débi pé ní wọ́n sún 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 ọmọ rẹ̀, ó tún lòún dìzó bàbá òun. Ṣé bí kinní kan ní ọ̀sà fi ṣayé? Káfíńtà ní í ṣe lóòótọ́, arọ́ máa ṣẹ́ gìtà tó dolówó. A sì rí káfíńtà tó di sẹ́nẹ́tọ̀. Tọ́lọ́ ń bá ní Mohbad níbi n tó ṣẹlẹ̀ yìí ni bàbá yìí lọ́lọ́run ó ti rẹ̀ lẹ́kún. Ṣerú nǹkan báyìí ò ṣẹlẹ̀ lójú àwọn ẹni tá à ń gbà fún lọ́jọ́ èní ìta ní nǹkan kan ṣẹlẹ̀ lórí àwọn anábáwá ni. Tọmọ kú, ó lọ tán, lògo bàbá lògo ẹbí yọ. Orin tọmọ yìí ń kọ náà tí gbogbo yín jèrè lára rẹ̀ yìí, bàbá yìí ní ń kọ, kí lẹ tó fẹ́ kó ṣe? Lọ́ọ̀yà ń yí sọ́tún, ń yí sósì. Tó bá tún kọrin Kẹ́mi rẹ̀ ó lè bá a balẹ̀ orin ẹ̀mí. Ẹni bó ló ṣe jẹ́? Ṣé Wùmí ò mọ dóko nísìn? Ṣé kò tí ì mọ dóko? Mo béèrè.
A jẹ́ pé gbogbo èpè tó ṣẹ́ yẹn yóò kàn wù mí, yóò kàn wọ́ gan, kó tó wá yí ilé bàbá Mohbad wò pé ṣé ǹjọ́ lẹ́bi débi tépè rẹ̀ yìí ó fi tọ́ sí i. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀. Kí ló dé? Ṣé nítorí pówó tó ní ọ̀ ní rọ́rọ̀ míì sọ mọ́? Tó bò bá wu bàbá Mohbad ló tó bá ń dóbò, kí ló kàn ẹ́? Ó kàn ń wù ẹ́ dó ló gba Kútọ́nù lọ. Ó rí bá ṣe yẹ ẹ́ nítan bí o ti ń ṣe yànkínyànkín. Wọ́n ti yẹ ọ́ nítan. Kí ló dé? Ó pera rẹ̀ láláṣàbí ọmọ Fóyèkẹ́. Adétòkunbọ̀, olórí burúkú ni ẹ́ o, olórí burúkú gidi ayé àti tọ̀run, ajíjàálẹ̀ ni ẹ́ o, aṣọrun wájú pọ̀ mọ́ tìpàkọ́ ni ẹ́ o. Èwo wá ló wá kí èpè mọ́lẹ̀ sí ogún ológun tó dẹ̀bi ti àyà tí? Kí lẹ fẹ́ kí bàbá yìí ó fi live? Kò sí. Kí bàbá ó lọ ṣọ́ọ̀ṣì kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí ẹ̀ bá tiẹ̀ jẹ́, ó dúró lórí pé ẹ fóun ní kínní, ó sín ẹni bò ló ṣe sí, ẹ lóru ló fẹ́ sín. Èmi sọ pé àárọ̀ náà sí, àárọ̀ sì làwárí pé wọ́n gbọ́mọ sí kòtò. Bàbá ò mọ kú tó pọmọ dòní, wọn ò jẹ́wọ́. Àwọn bíi mẹ́rin bíi márùn tó wà nù ilé, ẹ mú wọn, ẹ fèpè ṣe tàwọn yẹn. Ẹni ẹlẹ́ni tó wá wá tán dà boríborí tó jọmọ rẹ̀, ẹ wá lẹ́ fẹ́ fèpè ṣe tiẹ̀. Ní ojú tẹ̀mí fi wò yìí, kò sẹ́ni tó máa lọ free lórí ọ̀rọ̀ Mohbad. Tó bá yẹ pé lórí owó tọkùnrin àti orin tí ń kọ, tí wọ́n sì tún ń ṣàánú ẹ̀ lórúkọ ọmọ rẹ̀, ẹ tún fẹ́ gbàgbé orin rẹ̀ mọ́. Tógun ìdílé bá tiẹ̀ ń bá alọ́bajà, Mohbad ó ti paná gbogbo ẹ̀, ó ti pa wọ́n lẹ́nu mọ́. Tó bá jógun ìdílé ní bá ń bàjá, Mohbad ti ṣí ọ̀nà fún bàbá yìí. Kí ló dé tó bá bí gbàrà tó bá kú, kí lẹ fẹ́ fi ṣe? Kọ́lọ́hún wá ní búrúdì rẹ̀ dé, ṣẹ́ ló fi ṣòwò náà ni? Mo bí yín léèrè, abẹ́ ìrírú ẹ̀ rí. Ìyá tí ó gba ṣọ́ọ̀bù, ó gba fíríìjì, ó ní 5 million, wọ́n sì láwọn kò lè lọ́wọ́, ó tún lówó tán ọ̀fà rẹ̀. Kí lẹ ọ̀fà bàbá Mohbad? Ṣebí lórí ọmọ yìí náà ni? Àlórí yín ti burú bí wèrè tí ń léegun. Ẹ fẹ́ ni ẹlẹ́ni sílẹ̀. Tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ́hún kó yíjú padà sí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ọkùnrin yẹn ṣépè. Àfi tẹ́ ẹ̀ bá gba owó lórí monetization lórí ọ̀rọ̀ Mohbad nìkan lè pe yín lè ja, èpè yín ó jà yín, ìdààmú tẹ́ ẹ fi ń dààmú ọkùnrin yóò dà yín láàmú. Kí ló dé? Ẹ tìyábọ̀ mọ́lé, ẹ gbowó ọwọ́ rẹ̀, ẹ gbéyàwó. Ṣéyàwó ò tí ì mọ dókò, kò tí ì mọ lọ sí klọ́ọ̀bù ni? Àbúrò wọ́n ti gbé mọ́tò, wọ́n ti fi ń ṣeré kiri, dàrósà ń káàkiri, ọ̀tọ̀ sílẹ̀ ní àwọn ẹni tẹ́ ẹ tì mọ́lé. Sórí yín burú ni. Èpè tẹ́ ń ṣẹ̀yìn ẹ̀yìn lẹ ní o. Ẹ fi bàbá Mohbad lọ́rùn sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ń sponsor bàbá Mohbad, ẹ jù ú lẹ́lẹ̀. Ẹ ti fi wọ́n, ẹ ti fi ọkùnrin, ẹ ti fi open page, ẹ wá nǹkan míì sọ náà tẹ́ ẹ bá fẹ́ ké pé ó já yín tọmọtọmọ tẹ́ ẹ fi ń bú ọkùnrin. Kí ló dé? Èmi ò gbè lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n ọ̀nà rèé ẹ̀ ní rìn. Tán bá lòun ló pa ẹ̀ orí ọba, gbogbo ilé yẹn pátápátá àti àwọn ọ̀rẹ́ owó Mohbad ni wọ́n dúró tì. Kí níjọ́ tí Ìyábọ̀ bá kówó ọwọ́ rẹ̀ lẹ́lẹ̀, Kàrímọ́ nìyẹn, ó ń kọrin kiri náà, ó ń rẹ́rìn, ó ń kọrin kiri, ó ń ṣeré kiri. Bó ló ṣe wá jẹ́ ọmọ kú lọ́wọ́ alọ́ba? Ẹ ṣe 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 láti pa Ọlọ́run ò fún lẹ́mìí rẹ̀ léyìn lọ́wọ́. Ó dẹ̀ ń wọ́nà àtijẹ́ àti múnu, ó gbọ́dọ̀ move up. Orin tẹ́ ń jèrè lónìí, alọ́ba ló kọ́ ọmọ ẹ̀. Kò ní yẹ gbogbo yín pátápátá, ẹ̀yin olórí burúkú olòṣì tó jẹ́ pé ẹ̀rọ òtọ́rọ̀ lẹ́lẹ́ ní sọ. Ó ga o.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.